ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على نبينا المصطفى وعلى آله وصحبه أهل الوفا، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه أجمعين.
صلى الله عليه وسلم.
أما بعد، فيا إخوتي في الله، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba aláàánú jùlọ, ọba tó ní gbogbo àwọn ẹ̀dá,
الله.
ọba pàṣẹ wá ní tó jẹ́ pé bá a fẹ́ bá a kọ̀, Ọlọ́run náà lọ́ba tí ó yẹ kí a máa sìn, òun sì lọ́ba tí ó yẹ ká máa gbógo fún. Ọ̀nà ọpẹ́ ọlọ́dọ̀ Ọlọ́run ó pọ̀ pípọ̀. Ọlọ́run tó ní kí a tún ní ìpàdé ayọ̀ lọ́jọ́ tèní láti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run àti láti wá fẹ́ máa gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo àwọn oore wọ̀nyí Ọlọ́run ò ṣe fẹ́nikẹ́ni. Oore àlàáfíà ti ìdùnnú àti ayọ̀, pàápàá jùlọ èyí tó wá fi ń tóbi jù nínú oore Ọlọ́run tá a gbọ́dọ̀ tún gbàgbé, iná ni ni'matul Islam, ìdára tọ́lọ́run ṣe fún wa tó ní kí èmi yín kájọ máa bẹ nínú ẹ̀sìn Islam. Ìdẹ̀ra kan ni tó tóbi púpọ̀. Àwa fi ọlá Ọlọ́run náà fi bẹ Ọlọ́run. Gbogbo ohun tí ń bẹ́ dá tẹ̀dá fi ń chẹ́ǹjì ẹ̀sìn, Ọlọ́run má gbé báyìí nìkọ̀ọ̀kan wa.
آمين.
Ọlá ìjẹ́kànṣe tọ́ Ọlọ́run.
آمين.
Àwa tọrọ àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀ẹ́rẹ̀ fún ẹni Ọlọ́run ọba mi ti ń kẹ́ tí ń sì ti ń gẹ̀, iná ni anábíwá Muhammad sallallahu alayhi wa sallam, fi wá dọ́dọ̀ gbogbo àwọn ará ilé ẹ̀ àti gbogbo àwọn sàábé. Ọlọ́run bá wa yọ́nú sí wọn lápapọ̀.
آمين.
Àwọn wọn nínú àwọn ìtara dúró tí ẹ̀sìn Islam, wọ́n sì ṣe ìrànlọ́wọ́ tó péye fún anábíwá Muhammad Lànàbí òfin kọyán wọn kéré, ẹni iyì, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé ni wọ́n.
صلى الله عليه وسلم.
Kí ìkẹ́ Ọlọ́run kó máa jẹ́ tiwọn, àánú Ọlọ́run kó máa jẹ́ tiwọn. Bá a ṣe wá tọrọ fún wọn yìí, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run tó fi ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ fi ní ká fi ní ìpàdé ayọ̀ lọ́jọ́ tèní yìí, kí ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run àtòrí ìbùkún tá a máa jẹ tí ò ní tán, kọ́lọ́run kó ṣe kárí ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Alálá ilaha illallah. Ní báyìí, èyí tí a gbé wá lónìí tá a fẹ́ fi ṣera wa láǹfààní, iná ni asọ́ ní olùmọ́tkin, ẹni tí a mọ̀ ló ṣiṣẹ́ tó wá jẹ́ pé aláṣeyanjú iṣẹ́, aláṣepé iṣẹ́ ni. Ọlá tí ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run ọba sàtíà tó dáa, àti ọlá tí sì tún ń bẹ fún àti ipò rẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run. Èyí la mú wá lónìí As-sani'ul mutqin, òṣìṣẹ́ tó kọjú mọ́ṣẹ́ tí ń sì máa ń ṣe láṣeyanjú, aláṣe làáṣẹ́, aláṣeyanjú, onígbìyànjú nínú iṣẹ́ tí ń ṣe láṣe pé. Ọ̀rọ̀ rẹ̀ la mú wá lónìí tá a fi wá jẹ́ ká mọ̀ pó rẹ̀, a fi mọ ọlá tó ní lọ́dọ̀ Ọlọ́run àti àtòdà àti gbogbo àwọn èèyàn tọ́lọ́run dá sáyé. Torí ìdí eléyìí, kí wá ní ibo lágbà wọlé? Àkọ́kọ́ ni pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi Alukurani fi rán Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ẹ̀yin ọmọ ẹ̀yà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, nínú èdè tó fi ń pé jù, èdè Alukurani wájú lẹ́ẹ̀bà. Òṣìṣẹ́ tá a wí nì lọ́dọ̀ Lárúbáwá, ọ̀nà tá ń gbà ṣiṣẹ́ ó kéré gbà ó tó bíi mẹ́ta. Àwọn Lárúbáwá wọ́n pe iṣẹ́, wọ́n a máa pè é ní fíìl, iṣẹ́ la pè é. Wọ́n bá tún wá ní amalun, á tún ní iṣẹ́ ni. Bá a bá tún wá ní sọ́nà on, á tún ní iṣẹ́ ni. Akáṣe bí mẹ́tẹ̀ẹ̀ta ti wá jẹ́ iṣẹ́ yìí, ìtumọ̀ wọn a máa lápajúra wọn lọ. Nísìnyí èyí tá a wá lò fún orúkọ òṣìṣẹ́ ń bí asọ́ọ̀nẹ̀, iná ìlera mọ̀mọ́ṣẹ́ tó jẹ́ pé almutkin tí ń sì máa ń ṣe láṣeyanjú, aṣiṣẹ́ gbayì, aṣiṣẹ́ lọ́lá, aṣiṣẹ́ pé ipò rẹ̀ bó ló ṣe wá jẹ́, iná ní tá a fẹ́ mú wá lónìí. Bá a bá ní àlẹ́fẹ́ ìlú lọ́dọ̀ àwọn Lárúbáwá pé iṣẹ́, lára rẹ̀ náà ni àwọn eléyìnbó wọn a máa pè ní verb. A máa wá lo fíìlì fún gbogbo nta bá mọ̀ ní iṣẹ́ tá a fẹ́ ṣe tó dáa àti iṣẹ́ tí ò dáa, a máa ń lo fíìlì fún, àti tí ó jẹ́ orúkọ mímọ́ àti èyí tí ì jẹ́ orúkọ mímọ́, kódà fi kan iṣẹ́ tá a ṣe pẹ̀lú èròǹgbà àti tá a ṣe tí ò ní èròǹgbà nú, gbogbo ẹ̀ ó wà lábẹ́ fíìlì. Ń jásí pé iṣẹ́ tá a wá wí yìí ó ṣeé ṣe a máa lo fíìlì fún ọmọ ènìyàn tó bá ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà la lò fún ẹranko lérí tó bá ṣe, a sì ń lò náà fún àwọn nǹkan tó jẹ́ nǹkan tí kì í yíra padà. A máa bá ní àlà amal, èyí ni kullu fi'lin yakunu bi qasdin, òun níṣẹ́ tí wọ́n ṣe tó jẹ́ pẹ̀lú àníyàn, pẹ̀lú èròǹgbà kan la fi ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, àwọn lọ́rọ̀ àwọn àmọ́ pé ní amal. Èyí ni ń jẹ́ ẹ̀ṣà fún gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe. Àmọ́ bá wá ní asọ́nàrùn lọ́dọ̀ Faransé, wọ́n ò ní fabrication, àbí kí wọ́n ní fasọ ní nǹkan kí wọ́n ṣe usine nǹkan, ibi ilé iṣẹ́ ìpìlẹ̀ tí iṣẹ́ tá a ṣe ní ti kó. Níbẹ̀ ni ìyàtọ̀ tí wọ́n bẹ́ ń bí tiẹ̀, èyí ni pé a máa ń wá lo sọ́nà yìí ijadatul fi'l nígbà tó bá jẹ́ pé iṣẹ́ àṣepé, iṣẹ́ àṣe dáradára ńlá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, láwa lò ní sọ́nà tá a fi máa pe ṣiṣẹ́ rẹ̀ ní asọ́ọ̀nì, aláṣeyege iṣẹ́, aláṣepé iṣẹ́. Ìdí nìyẹn ńgbà tọ́lọ́run ṣe tán tó fẹ́ jẹ́ ká mọ rírì iṣẹ́ ṣíṣe, iṣẹ́ àṣeyanjú ṣíṣe, Ọlọ́run ń dá wa lóhùn nínú Alukur'an nínú Suratu Naml aya 88. Ọlọ́run ọba ń sọ fún wa wípé sọ́nà Allahi alladhi atqana kulla shay'in innahu khabirun bima taf'alun.
أعوذ بالله من الشيطان الرجيم. صنع الله التي أتقن
Alladhi atqana kulla shay'in.
الذي أتقن كل شيء.
Innahu khabirun bima taf'alun.
إنه بما كانوا يفعلون.
Ọlọ́run ọba ń sọ fún wa wípé súnà Allahi, ibi Ọlọ́run tí ń bá ọ̀rọ̀ rẹ̀ tí ń bá bọ̀ wá náà ni nípa àwọn òkè ńláńlá, àwọn àpáta ńláńlá. Níbi Ọlọ́run tí ní wọ́n tààrà líjìbàlà tàṣàbùhà jamidatan wa hiya tamurru marra sahab sọ́ni Allahi alladhi atqana kulla shay'in innahu khabirun bima taf'alun.
وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب.
Ọlọ́run níbẹ̀ bá ń wo àwọn òkè ńláńlá náà, àwọn àpáta hẹrìmà hẹrìmà.
وترى الجبال
Ẹ máa wò ó wíwò pé ojú kan ló wà.
وترى الجبال تحسبها جامدة.
Ẹ máa ṣe wípé àwọn òkè, àwọn àpáta ni wọ́n yí yíra padà, wọ́n wà lójú kan ni wàrí àtàmú.
وهي تمر مر السحاب.
Ọlọ́run sì níbẹ̀ ṣe ń wò wọ́n pé wọ́n wà lójú kan ni, wọ́n ò sí lójú kan o. Bí àwọn ẹ̀sújò láwọn òwò sánmọ̀ bí wọ́n ṣe ń sí lọ síbọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn àpáta ńláńlá tẹ̀ ń rí nìna òdó lójú kan, àwọn náà ń yí lọ.
وهي تمر مر السحاب.
Àwọn náà ń lọ, wọ́n sì ń bọ̀ gẹ́gẹ́ bí àwọn ẹ̀sújò bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n dúró lójú kan.
صنع الله الذي أتقن كل شيء.
Ọlọ́run ní lára èyí ni nìkan ilé fi dá mọ̀ pé èmi Ọlọ́run aláṣẹ pé iṣẹ́ ni mi, aláṣeyànjú iṣẹ́ lèmi Ọlọ́run lára àwọn iṣẹ́ Ọlọ́run ni.
صنع الله الذي أتقن كل شيء.
Ọlọ́run náà lọ́ba tó bá fẹ́ wá dá nǹkan, tó fẹ́ ṣe nǹkan, yóò ṣe láṣepé ni. Mélòó ni kákà nú ara Ọlọ́run? Ẹ̀yin ẹ wo sánmọ̀, ẹ̀yin ẹ wo lẹ̀, àtijọ́ tọ́lọ́run ti dá wọn, wọn ò tí ì wá yẹra kó níbi tọ́lọ́run fi wọ́n sí, wọn ò sì lè yẹra. Bẹ́ẹ̀ ni sánmọ̀ kò tí ì wọlé wa lérí. Èyí ló fà á nínú Súrátù Fátìr, Ọlọ́run ọba ń sọ níbẹ̀ pé bẹ́ẹ̀ bá wo sánmọ̀, inna Allaha yumsiku samawati wal arda an tazula. Ọlọ́run lèmi ni mo dá sánmọ̀ àti ilẹ̀.
يمسك السماوات والأرض.
Ládàá pé mo wá mú un dání, mo mójútó pé kó má bàa kí sánmọ̀ má bàa wọlé wa lérí, bẹ́ẹ̀ sì ni kí ilẹ̀ má bàa yẹ̀. Àwọn nǹkan wọ̀nyí agbára Ọlọ́run lọ́lọ́run fi ṣe wọ́n ní àṣepé.
إن الله يمسك السماوات والأرض أن تزولا.
Ẹ̀yin ẹ wo lé tá ń kọ́, àwa bá kọ́lé wa nínú kó jẹ́ pé yóò yà tán tí àjà rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní jábọ́ díẹ̀díẹ̀ díẹ̀. Sánmọ̀ Ọlọ́run ọba ò jábọ́ ń gbà kọ̀ọ̀kan rí. Ilẹ̀ Ọlọ́run ọba, Ọlọ́run tún wá mú un dúró. Èmi náà lọ́ba tí ń jẹ́ kó wó, èmi ni mo mú un dání àtàzúlá.
إن الله يمسك السماوات والأرض أن تزولا.
Èmi ní jẹ́ kí sánmà àti ilẹ̀ kó yẹ̀ kó láyé wọn, nítorí èmi tí mo dá wọn, mo dá wọn ládàá pé mo dá wọn, ó sì pé mo wá fi wọn sáyé wọn, wọ́n sì wà dáadáa níbi tí mo fi wọn sí.
ولئن زالتا إن أمسكهما من أحد من بعده.
Ọlọ́run ní bí mo bá wá ní mo fẹ́ fi sánmà lẹ̀, mo fẹ́ fi ilẹ̀ lẹ̀, kí àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní jà sọ́tún jà sósì, nǹkan ó mà yẹ, nǹkan ó ṣẹlẹ̀.
ولئن زالتا ولئن زالتا إن
Báwọn méjèèjì bá wá yẹ̀ tí wọ́n kó dààmú bá wa, iná amúsàkà hùn máa.
إن أمسكهما من أحد من بعده.
Min ahadin. Ọlọ́run ní ṣé mo rí nínú yín tó lè ní kí sánmà tí mo dá ládàá pé kó má jà? Ṣé mo rí nínú yín tí ó ní kí ilẹ̀ tí mo dá kó má jà? Èmi Ọlọ́run náà mo mú dání iná.
إنه كان حليما غفورا.
Torí náà Ọlọ́run náà ni ọba aláforíjì, òun sì ni Haliman, òun ni ọba òǹsùúrù, ọba alámùmára sùúrù Ọlọ́run pọ̀ níbi àwọn èèyàn balẹ̀ Ọlọ́run jẹ́ dé, ó ti yẹ kọ́lọ́run ó bínú, ṣùgbọ́n Ọlọ́run náà lọ́ba tí a máa fi rírí ṣalẹ́ rí, ńlọba alámùmára tí sì ń ṣe sùúrù pẹ̀lú wa.
حليما.
Ẹ wo ti sánmà, ẹ wá wo àwọn èèyàn náà láwọn ẹ̀dá tọ́lọ́run dá, tá ti mọ̀ pé Ọlọ́run tó dá wa, ó dá wa ládàá pé ni. Àfọ olórin oníwà ń sọ̀rọ̀ ìlàlẹ́ mari ìwà kúl máa ṣàkọ̀ fi bá sọ̀rọ̀.
وانظر إلى المرء وقل.
Ìrẹ́ bàbá mi, rẹ̀ ìyá mi, ìrẹ́ ọmọ ìyá mi tó ń gbọ́ mi lákòókò yìí.
وانظر إلى المرء وقل.
Gbédìgì kó yẹra rẹ wò dáadáa.
وانظر إلى المرء وقل.
Kó máa wá sọ fúngbà tó bá ríra rẹ látòkè délẹ̀, tó rí rẹ, tó wojú womú wẹnu èjìká wọnú wẹsẹ̀ wé kánná wà wọ bó wá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí.
من شق فيه بصرا.
Wá sọ fún mi, ta ni dánidáni ládàá pé ẹnì tó mọ nǹkan dájú tó wá fi ojú síbẹ̀?
من شق فيه بصرا.
Ojú Ọlọ́run náà wá ń bẹ́ẹ̀mẹ́. Ẹ̀wà àtijọ́ wọn dára náà là ń lò títí bọ́lọ́run bá fẹ́ wá dára, a ní kó ojú náà kó bẹ̀rẹ̀ sí ní ilẹ̀, nítorí ká lè mọ̀ pé agbára Ọlọ́run ọba ni. Ta lá ní bó ló ṣe wá jẹ́ níjọ́ ò la kún Ọlọ́run níbi títí ń dá wa Tójú wa fi lálàáfíà bẹ́ẹ̀.
وانظر إلى المرء وقل من شاق فيه بصرا من ذا الذي جهزه بقوة مبتكرا.
Mọ̀dálàbí jahazahu, ẹ dákun, ẹ bá máa béèrè, ẹ bá máa wá.
من ذا الذي جهزه
Tó ṣètò ara wa ní pípé, tó fojú wa sáyè rẹ̀, tó fi ta fi dùn rí ta dùn wò.
من ذا الذي جهزه.
Ẹlòmíì ó sì máa sakọ, òun fáyìn, òun dùn rí lóbìnrin, òun sì dùn rí lọ́kùnrin. Ńjọ́ ọ̀la kún Ọlọ́run bó la wà, ńjọ́ Ọlọ́run ṣe gbogbo ètò òní.
من ذا الذي جهزه بقوة مبتكرا.
Ọlọ́run wọ́n sì mú akíní pẹ̀lú agbára kan tó yẹ pé kò sí ẹ̀dá Ọlọ́run tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò, pẹ̀lú làákàyè tó pé.
Dákàwọ́ Allahu alladhi
àní ọmọ mọ́lẹ́ra mìíràn zọ kẹ́kẹ́ máa tẹ̀ ń bá lẹ́gàtẹ̀ wá kó dẹ́rọ̀ tẹ̀ ń mọ́kọ̀tà. Ọlọ́run sàtí ọba alágbára.
ذاك هو الله الذي
Òun lọ́ba tó dá àwọn nǹkan wọ̀nyí, ló dá gbogbo àwọn èèyàn láfi rí. Ọlọ́run dá àwọn kan wọ́n gùn dáadáa, ó sì dá àwọn kan wọ́n kúrú, bẹ́ẹ̀ ló sọ àwọn kan wọ́n rí fíhàn àgbà, ó sì ṣe àwọn kan ní ọ̀pẹ́lẹ́ńgẹ́.
ذاك هو الله الذي أنعمه منهمرا.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìdẹ̀ra Ọlọ́run lérí wa mélòó la fẹ́ kà mẹ́? Ǹjẹ́ a dúpẹ́ gbogbo dídá ládàá pé tọ́lọ̀ ń dá wa yìí?
ذو حكمة بالغة
Ẹ jẹ́ ronú sí i. Ọba yìí náà lọ́ba onílàákàyè, làákàyè Ọlọ́run ga pípọ̀ tí ò ṣe fi wé wá kó dẹ́rọ̀ tẹ̀ ń mọ́kọ̀tà.
قدرة مقتدرة.
Agbára Ọlọ́run náà àti ìrí ẹnìkan táwa ní ó nágbára bí agbára Ọlọ́run. Ìdí ni tí fi ń jẹ́ pé bá a bá rí ẹnìkan tóun náà jẹ́ aláṣepé iṣẹ́, aláṣeyanjú iṣẹ́, a ní láti kí i. Ń já sí pé gbogbo sẹ́tẹ̀ ẹ̀yin ọmọ ẹ̀yà wa lọ́kùnrin àti lóbìnrin tábà kọ́ láyé, ká kọ́ lákọ̀ọ́yanjú. Ọlọ́run ọba fẹ́ bẹ́ẹ̀, Ànábì wa Muhammad náà fẹ́ bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Gbogbo iṣẹ́ tá a bá ṣe, ẹ jẹ́ ká mú un níṣẹ́ gidi, ká sì ṣe láṣeyanjú kó ba lè ní èrè. Bí èèyàn bá ṣiṣẹ́ ní iṣẹ́ tó dáa, àwọn èèyàn ò ní gbàgbé, nítorí wọ́n máa nídìí irú ẹni bẹ́ẹ̀ tó mójú tó ṣẹ́ tó ṣe. Ẹgbọ́n tá Ànábì wa Muhammad sọ nínú hadith tí ìyá wa Aisha kọ́lọ̀mbá wa yọ́nú sí tó gbà wá, ó ní dájúdájú ń sẹ́lá Ànábì wa Muhammad wí báyìí pé inna Allaha yuhibbu idha amila ahadukum amalan an yutqinahu.
صلى الله عليه وسلم. آمين. صلى الله عليه وسلم.
Ọlọ́run fẹ́ ń pé gbogbo gbà tá a bá ṣiṣẹ́ kan láyé, ká ṣe láṣẹ pé àṣeyànjú, ká má ṣe é kù sáàbọ̀. Òṣìṣẹ́ lápèjúwe, akọ́lé tó fẹ́ kọ́lé, má kọ́ ń kọ́ pé kó wọlé àwọn èèyàn lérí. Ẹni tó bá wá kọ́ṣẹ́ ilé kíkọ́ tí ò kọ́ yanjú, bí kinní ní bá lè ṣẹlẹ̀ tó yẹ àwọn ẹ̀mí tara rẹ̀ bọ́tàlì kíámà, kò ní rẹ́ ẹni pé síṣẹ́ ẹni máa ń jọ míì. Bẹ́ẹ̀ náà ni agbẹ́gi, bẹ́ẹ̀ náà ni gbogbo oríṣiríṣi iṣẹ́ tí ń bẹ, àtàgbẹ́gi ni àti àwọn aṣiṣẹ́ tó ní àwọn iṣẹ́ lóríṣiríṣi, a gbọ́dọ̀ máa ṣe àwọn iṣẹ́ ẹ̀nì láṣẹ pé ẹni tí ó kọ́lé kó kọ́ lákọ̀ pé, ẹni tí ó wà ránṣọ kó rán láràn pé, ẹni tí ó ṣiṣẹ́ aṣọ kó ṣe ní èyí tí ó dáa, àwọn ahun aṣọ tí ó bá hun aṣọ kan sì kún kó lálàáfíà. Nítorí Ànábì ní Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Dájúdájú Ọlọ́run fẹ́ràn gbogbo àwọn aṣiṣẹ́ yanjú, Ọlọ́run fẹ́ràn wọn pípọ̀. Ìdí nìyẹn tí fi ń jẹ́ pé gbogbo nǹkan tẹ́nìkọ̀ọ̀kan bá ń ṣe, ká fi làákàyè sí kó má jẹ́ pé a máa wá ṣiṣẹ́ ní ètò yẹn pé iṣẹ́ náà yóò padà lábọ̀ ọbú, ó kù díẹ̀ káàtó. Gbogbo àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ ṣe rí wọn ni, ànábì Núhù nù ni tòun tọ́jú eré ẹ̀, a máa ma agbẹ́gi tí ń máa tí ó ti ń ṣe ọkọ̀ ojú omi. Ńjọ́ tí Ọlọ́run fẹ́ ní kó kan ọkọ̀ ojú omi yìí, ẹ rí i pé Ọlọ́run fẹ́ ń pé kó mójútó iṣẹ́ ẹ̀nì tó fẹ́ ṣe, nítorí àwọn ìjọ rẹ̀ tí ó kó sínú ẹ̀ ká má bàa dànù. Bó bá lọ ṣe ọkọ̀ yìí ṣe, ìta fẹ́ lu ọkọ̀ náà fún kò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìdí nìyẹn tọ́lọ́run wà ń sọ fún wa wípé ìrẹ́ Ànábì Nuh wasna al-fulka.
واصنع الفلك بأعيننا ووحينا.
ووحينا. Wasna al-fulka bi a'yunina wa wahayna fala tukhatibni fil ladhina zalamu.
تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Wasna al-fulka, wá mójútó ọkọ̀ ojú omi tèmi Ọlọ́run ní kó kan.
واصنع الفلك. واصنع الفلك بأعيننا ووحينا.
Wá ṣe láṣeyànjú. Àwọn Ọlọ́run á máa kún ọ.
Ojú kẹwa, ojú àánú wa yóò máa bẹ́m̀bẹ̀ nígbà tó bá ń ṣe wàwá káyì náà. A sì kọ́ ní àwa láfi wáyé bó ṣe kọ̀ọ̀kan ojú omi náà tí ó lálàáfíà. Àwa náà lọ́ba tá a fi mọ̀ ọ́.
ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Láti jọ́ tèmi Ọlọ́run fi iṣẹ́ mi rán sáwọn ìjọ rẹ, ìṣekúṣe wọn pọ̀ pípọ̀, àwọn wa ni wọn ò dúró dáadáa. Torí ìdílé má tún má bá ń sọ sọ́rọ̀ àwọn alábòsí nìmọ́.
ولا تخاطبني في الذين ظلموا في الذين ظلموا إنهم مغرقون.
Bó bá ti di pọ́n fẹ́ máa kúkú yàtọ̀ fẹ́ kú sómi látò ha ọ̀tí bò ní. Má bá ń sọ, má bá ń sọ sí. Ìnáwó mú kúrò kúrò náà ẹ fi wọ́n lẹ̀, àkókò náà ti fẹ́ tó. Ẹni tí ó parun sínú omi ni wọ́n, ẹni tí ó gbomi lọ ni wọ́n, nítorí ń fojú wọn héèmà àwọn tó ti gbà fún èmi Ọlọ́run lára rẹ, ó wá kó wọn sínú ọkọ̀ yìí, sí ọkọ̀ náà kó lálàáfíà. Ọ̀kan nìyẹn tí ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fẹ́ kí hàn ṣe iṣẹ́ láṣeyanjú. Ńgbà tó Ọlọ́run tó fẹ́ sọ fún wa tí ó jẹ́ ká mọ̀ pé ó dá kí hàn kọ́ṣẹ́ láṣe àkọ́yanjú, kí hàn sì máa wá ṣiṣẹ́ yìí láṣeyanjú. Ọlọ́run sọ fún wa, anábì Ọlọ́run ọba nù ní anábì Dáúdà, Ọlọ́run ní wa lámúnáhù sọ́nà tàlábù sílàkùn lítọ̀kọ̀sínàkùn min ba'sikum. Àwọn Ọlọ́run la fi máa nábì Dáúdà bí ó ṣe máa ṣe ẹ̀wù onírin, èyí tí wọ́n fi máa dáàbò bo eré wọn nígbà tí wọ́n bá ń lọ sójú ogun, èyí tí wọ́n sì máa fi dáàbò ara wọn, tó yẹ pé gbogbo àwọn ọlọ́fà kò ní ràn wọ́n, gbogbo àwọn onírin kò ní ràn wọ́n, gbogbo àwọn ọlọ́bẹ kò ní ràn wọ́n, gbogbo àwọn onídà kò ní ràn wọ́n. Awakọ̀ ànábì Dáúdà ní ọ̀nà tí ó gbà máa wá ṣe ẹ̀wù onírin àti fìlà rẹ̀ tí ó sì máa ṣe déédéé àti gbogbo nǹkan wọn ní ṣíṣe tó jẹ́ pé bó bá sì ṣe ńgbà wọn bá tọ ọ̀fà, ọ̀fà ó wọlé sí wọn lára. A máa kọ́, a sì pa á láṣẹ pé farabalẹ̀ kó kọ́ṣẹ́ rẹ̀ yìí kó sì ṣe láṣeyanjú. Nítorí náà méjì nù ni nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run jẹ́ ká mọ̀ pé àì ṣiṣẹ́ kù sáàbọ̀, ó dá ká ṣe ní àṣeyanjú. A gbọ́dọ̀ máa ṣiṣẹ́ kó máa kù síbì kan, bí àwọn ṣe bó wá kù síbì kan kò dáa tó. Ẹ̀rí, nítorí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo iṣẹ́ kí iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa bá ń ṣe, ẹ jẹ́ kí á mójútó. Ànábì wa, ànábì Dawud, ọba ní è ọba ní láwùjọ àwọn ọmọ Israel.
والسلام.
Òun kan náà Ọlọ́run tún dá lọ́lá àmà, onímímọ̀ ni. Lẹ́yìn wá gbà náà, ó tún wá jẹ́ ní tó níṣẹ́ lápá, ó sì mọṣẹ́ rẹ̀ láṣeyanjú, a máa ṣiṣẹ́ dáadáa. Ìdí ni a wá béèrè, alágbẹ̀dẹ ni ànábì Daud, bó o ní ìjẹ́ alágbẹ̀dẹ tiẹ̀, bó o ló ṣe wá jẹ́? Ṣé ẹ mọ̀ bá wá pẹ̀ nìkan ní alágbẹ̀dẹ, ó ní láti máa mọ bẹ́ẹ̀ hàn ṣe máa ń tirin bọ́nú ná, tí kinní ni ó pọn rárá, yóò sì àmódùrọ̀, yóò fi máa lù ú. Bó ṣe jẹ́ pé alágbẹ̀dẹ lè sọ ọkọ́ dàdá, bẹ́ẹ̀ ló lè sọ àdádọ́kọ́. Tànábì Dáúdà wá yàtọ̀ ń tiẹ̀, tiẹ̀ yàtọ̀. Nítorí kí ni ọmọ Abbas kọlọmbà ayọ́nú sí wọn ń sọ fún wa pé sọ́ọ̀rọ̀ alhadidu bayna yadi Dáúdà kàṣàmù ẹ̀. Ọlọ́run pa nàbì Dáúdà lédè bíi pé bó bá fọ́ ọba irin báyìí, ara tó bá wù ní máa ń fi irin dá ẹ, bí ìgbà pé àbẹ́là ní ń bẹ lọ́wọ́ rẹ̀ ni. Irin máa ń dà gẹ́gẹ́ bí àbẹ́là lọ́wọ́ ànábì Dáúd láti fi rọrùn tó bá ń fẹ́ nílé arọ́. Subhanallah. Wa qala al-Hasan, àbáwá Hasan nígbà tóun náà wí tiẹ̀, ó ní kalajin. Ànábì Dáúdà, irin lọ́wọ́ rẹ̀ a máa dà gẹ́gẹ́ bí a lè pé bí àmà, àbí ká pè ní àwọn pàtà tá a máa ń ya fọ́tò pàtì bá a ṣe fẹ́. Lára pàtà a máa ń ṣe búrẹ́dì, a sì ń ṣe gàtó mẹ́ tó yẹn pé fọ́tò àrà tó bá wù wá ńlá fi ń dá wọn ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìrìnrìn lọ́dọ̀ ànábì Dáúdà alayhi salatu wassalam. Fakana ya'maluhu min ghairi narin. Bó bá ṣe tán láti rọ nǹkan kan, kò ní di pé kó ti tiẹ̀ bọ́nú ná. Ọlọ́run fi kinní nìpọ́nlé, ó fi fún lọ́wọ́, ó fi fún níyì. Ọwọ́ rẹ̀ náà bó bá ilé fọwọ́ gbárin báyìí, a máa dára tó wù náà. Lọ́lọ́run fi jẹ́ ká mọ̀ pé bó bá fọwọ́ kan rin, ìfi máa ń ṣe ìdáàbòbò ojú tí ń wúlò nígbà ogun àti ìdáàbòbò ara tí ń wúlò, tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe kò sí kan mẹ́ tó fẹ́ kàn wá. Yóò jẹ́ ká máa mọ̀, ẹ̀yàn wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, àwọn ọmọ wa bá a bá nìkan lọ bí iṣẹ́, Kí wọ́n sì mójútó dáadáa. Ìwọ tó pera rẹ̀ ń tẹ́lọ̀ tó débi tó ti ṣiṣẹ́, ọ̀rẹ́ ṣòkòtò kò balẹ̀, ọ̀rẹ́ ẹ̀wù kò lálàáfíà, ẹni ẹlẹ́ni tó gba nǹkan tó wọ́n ẹ̀wù tó wá fún un lọ́rùn, ṣòkòtò kò lè tẹ̀sẹ̀ bọ́nú ṣòkòtò tó rán fún bóòlù sí kọ́ tiẹ̀. Ìsìláàmù fẹ́ kíyàn mójútó iṣẹ́ tí bá ń kọ́, kó sì mọ̀, kó ṣe láṣeyanjú. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ní fi máa ń fi máa gbogbo àwọn ànábì rẹ̀ pé ẹ ṣe iṣẹ́ láṣeyanjú. Ànábì wa Zakariya, òun náà níṣẹ́ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n níṣẹ́ wọn. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba sàtíà, ọba tí máa ń fi ní mọ̀nà, kó fọ̀nà mẹ́ni kọ̀ọ̀kan wa. Ìdí ní ńgbà tí ọmọ ànábì wa Muhammad, ọmọ rẹ̀ Ibrahim, ńgbà tó jẹ́ Ọlọ́run ní pé wọ́n lé Ànábì wa Muhammad dúró létí ní etí sàárè rẹ̀. Falamma dufina, ńgbà wọn wá sí ọmọ yìí, ra'a Rasulullah sallallahu alaihi wasallam furjatan fil labin. Wọ́n lé ànábì rí bá ìpẹ̀tàn dàbò ọmọ yìí tí ń jẹ́ sàárè rẹ̀, àlàfo kékeré kan sẹ́yọ lọ́kànkan bínú sàárè náà. Fàámàrà antusadda, lànà bí bá pàṣẹ, ẹ bá ń dí kòtò yìí tí ń bẹ níbi sàárè ọmọ yìí tí a sin. Nínú riwáyà kan, wọ́n láwọn yẹn ni à kí la tún fẹ́ dààmú sí, epo sì ti kú. Anábìnú ti kú, àmọ́ innaha la tadur wala tanfa, bá a dí kòtò náà, bá a dí kòtò náà, kò sí ìnira kankan, kò sí ìpalára kankan tọ́mọ náà fẹ́ rí mẹ́, bẹ́ẹ̀ ni kò sì ṣe láǹfààní. Ṣùgbọ́n walakinnaha tuqirru aynal hayy, ṣùgbọ́n ó dá àwọn tá ń bẹ láàyè kó lè jẹ́ pé akẹ́dùn ọmọ náà a ṣe ká mọ́ ti torí bá ó sà ti kú, ká má wàá tún ibùgbé rẹ̀ ṣe, ká ṣe láti yanjú kó lè jẹ́ ìtùtù ojú fún àwa tá a jẹ́ àlàyé tá a ti kú. Nítorí kíni? Ànábì ní nítorí pé inna Allaha tabaraka wa ta'ala, Ọlọ́run ọba mi ni ọba àlekè ọlá, ọba gíga, yuhibbu, ó fẹ́ràn, idha amila ahadukum, ńgbà ẹnìkọ̀ọ̀kan yín bá ń ṣiṣẹ́ o, amalan an yutqinahu, kó sì ṣe iṣẹ́ náà láṣẹ pé, kó ṣiṣẹ́ náà láṣẹ gba iyì, kó ṣe láṣẹ dúpẹ́ fún. Ìdí ni ẹ tí atọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ ẹ̀sìn wa, ẹja mójútó iṣẹ́ ẹ̀sìn, kó dá ká máa ṣiṣẹ́ kó máa lẹ́yìn àbùjẹkù. Àwa tọrọ àlékún kẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad yìí tá a gbọ́ yìí náà, ẹ jẹ́ kí a tún lọ padà wá. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A fi ẹyìn fún Ọlọ́run ọba, ọba tá a máa dúpẹ́ fún, tá a sì máa kí, tá a máa sà, tá a máa yìn ní gbogbo wa.
Alhamdulillah.
Àtúnwá tọrọ àlékún kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallam.
Èyí tí a ń bá bọ̀ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, òun ni pé gbogbo àwọn ànábì Ọlọ́run àti iṣẹ́ tí a mọ̀mọ̀ wọn, Ọlọ́run pa aláṣẹ pé kí wọ́n mójútó kó má lábùkù. Nítorí ànábì Dáúdà tá a sọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ní kí kó jẹ́ ẹni tí yóò máa ẹ̀wù onírin yóò máa ṣe, tí àwọn èèyàn sì máa lò ó fi dáàbòbò ẹ̀mí wọn nígbà tọ́rọ̀ ogun bá ṣẹlẹ̀. Ń já sí pé ẹ̀wù onírin ni alatun linnajati fil harb, ẹni tó bá ní tó ní adé ẹ̀ tí ń dé, tó sì ní tẹ̀wù rẹ̀ tí ń wọ̀ ẹ̀wù onírin ni yóò máa dáàbòbò èèyàn lójú ogun. Bẹ́ẹ̀ náà ni wàsẹ̀fínà, ọkọ̀ ojú omi jò ní tí Ọlọ́run ní kí anábì Núhù gbẹ́, àti gbogbo ìran ọkọ̀ ojú omi. Bí a bá fẹ́ gbọ́kọ̀ ojú omi, báwo la ṣe gbẹ́? Agbọ̀dọ̀ gbẹ́ kó lálàáfíà, nítorí ọkọ̀ ojú omi ni alátòun, òun náà irinṣẹ́ kan ló jẹ́ linnajati mina tufan, ní ó jẹ́ kí wọ́n rú lárú ìlà tí wọ́n mérí bọ́ Kó nu omi tó fẹ́ pa àwọn èèyàn run jọ́ náà tí ń jẹ́ omi tufan, àwọn ìjọ Fìràwọ́nà àti gbogbo àwọn ẹlòmíì náà bẹ́ẹ̀. Omi tí máa ń pa ní rẹ́ pa bá sì ti wá wọnú ọkọ̀ ojú omi tó lálàáfíà, á mérí bọ́m̀bẹ̀. Nítorí ọkọ̀ ojú omi ni wàhíyà tajiri fi mọ́jìn kaljibal, a máa dà sọ́tún, ọkọ̀ ojú omi yóò máa rú lọ sókè, ní ó ga lọ sókè bí àwọn àpáta ni, a sì tún máa dà wálẹ̀. Bọ́kọ̀ ojú omi ibẹ̀ ò bá lálàáfíà, kó tó rú lọ òkè báyìí, gbogbo àwọn ẹni tí ń bẹ́ẹ̀ wọ́n dà sómi ni alikiyama làálà. Nítorí ìdí eléyìí, gbogbo àwọn iṣẹ́ yìí nídìí kíyàn máa mójútó, kó sì ṣe é ní èyí tí èèyàn ò ní fi ẹ̀mí ẹni fi wéwu. Bẹ́ẹ̀ náà tún ní gbogbo ẹni tí ó bá jíṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ tí ó sọ, kó ní ìmọ̀ nípa rẹ̀, kàkà tí yóò fi máa fi ọ̀nà mọ àwọn èèyàn, kó máa lọ sí àwọn èèyàn lọ́nà. Gbogbo àwọn nǹkan tí ń bá ti ń jẹ́ iṣẹ́, ó nídìí kíyàn máa ṣe, kó sì dáyàn lójú, kíyàn má bàa ṣìṣe mẹ́. Ẹ̀rí àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń kọ́ àwọn ẹni rẹ̀ máa ṣe, kókó ẹnì kọ̀ọ̀kan tiwa náà máa ṣe. Iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan á ṣe, Ọlọ́run dákun jẹ́ á lè máa ṣe ní àṣeyanjú.
آمين. آمين.
Wa hakadha yanbaghi an yansahiba ma'na al-itqan ila kulli amalin ya'maluhu al-mu'min. Mùmíní tó gbọ́ Ọlọ́run gbọ́, gbogbo iṣẹ́ tó bá fẹ́ dáwọ́lé, àtọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ pé kó máa ṣe ní iṣẹ́ àṣeyanjú, kó má jẹ́ alábọ̀ ọṣẹ́ ni ó máa ṣe. Mùmíní gbọ́dọ̀ mọ̀ nípa iṣẹ́ tó bá kọ́, kó sì mójútó. Li anna rabbahu, nítorí Ọlọ́run tó dáa, atqana kulla shay'in khalaqahu, gbogbo ntọ́lọ́run dá, ẹ̀rí pé Ọlọ́run a máa dá aládàá pé a máa dá aládàá rẹwà, yóò dá, yóò dùn rí, wájú rẹ̀ ó dá, ẹ̀gbẹ̀gbẹ̀ rẹ̀ ó dá, bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ yóò dá. Bẹ́ẹ̀ lọ́lọ́run náà wá fẹ́ fún wa, báwa náà bá fẹ́ ṣiṣẹ́, ká máa ṣe ní àṣeyanjú. Torí ìdí eléyìí, Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
wípé ẹ̀rọ Ànábì Dawud, walaqad atayna Dawuda minna fadila. Ọlọ́run ní ta sí fún Ànábì Dawud ó pọ̀ pípọ̀.
ولقد آتينا من داود فضلا.
Atayna Dawuda, afọ Ànábì Dáwúdà adá lọ́lá lọ́lá tó bù áyà.
فضلا.
Àkọ́kọ́ náà fún ní ìmà, ẹni bá nímọ̀ ó ti lọ́lá láyé. A tún wá fún un pé kó jẹ́ ọba láàrin ọmọ Israel, ara àwọn ọlá náà nù ní. Ọlọ́run wá ní ńgbà tá a wá fi mọ̀ ọ́ bẹ́ẹ̀, àwa ní yajibal, ẹ̀yin àpáta, awì bíi máa hù. Lára ń tọ́lọ̀ tó ń ṣe fún Ànábì Dáúdà ni pé ó jẹ́ nìkan tó ohun rẹ̀ dùn pípọ̀ bí bá ń ka zẹ̀búrọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹyẹ wọn a máa ròtì, èyí tí ó máa bá sí léjìká, èyí tí ó máa bá dúró, bẹ́ẹ̀ ni gbogbo a máa bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run a tún máa wá pàṣẹ fún àwọn àpáta pé ẹ̀yin náà máa kún Ànábì Dáúd níbi ìmáa ṣàfọ̀mọ́ tí ń ṣe ìrìnfọ́lọ́hun. Ń já sí pé nínú ọlá tọ́lọ́run ṣe fún Ànábì Dáúdà ọ̀kan nù ni.
أوبي أوبي ما هو والطير.
Ẹ darapọ̀ mọ́ Ànábì Dáúdà níbi àti máa ṣàfọ̀mọ́ Ọlọ́run, níbi àti máa kí Ọlọ́run, níbi àti máa gbọ́ Ọlọ́run ọba tó wí.
أوبي ما هو
Wọ̀tọ́ẹ̀rọ̀ àtàwọn ẹyẹ náà ẹ má dáadáa, gbogbo àwọn máa rántí Ànábì Dáúdà níbi àti máa kí Ọlọ́run.
والطير.
Wà aláǹná làwọn lè hadid, àwa làwa ní kí irin kó rọ̀ fún Ànábì Dáúd. Àní ìmánu sábẹ̀ gáàtìn wà kọ́dìrì fi sáré wàá máa lọ.
وقدر في السرد وعملوا صالحا إني بما تعملون بصير.
Ọlọ́run ní àwa la ṣe gbogbo ẹ̀. Ànábì Dáúdà jẹ́ ẹni tí ó bá fọkàn rìn gẹ́gẹ́ bí n ta ti sọ síwájú.
أن اعملوا سابغات
Yóò máa ṣe àwọn ẹ̀wù onírin, yóò sì máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ ni tá a ṣe, ó wá jẹ́ wá sí fún àwa náà pé wà á má lú sọ̀rọ̀dẹ́kàn, gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ láyé, ẹ ṣe iṣẹ́ ní àṣeyanjú, kó sì jẹ́ iṣẹ́ rere.
وعملوا صالحا
Bẹ́ẹ̀ bá kọ́lé, ẹ kọ́ kó lálàáfíà. Bẹ́ẹ̀ bá wá gbin oko, ẹ gbìn kó lálàáfíà. Bẹ́ẹ̀ bá hun aṣọ, ẹ hun kó lálàáfíà.
وعملوا صالحا
Gbogbo ń tá a bá ṣe, kó jẹ́ iṣẹ́ olóore ni a máa ṣe.
إني بما تعملون بصير.
Nítorí àwọn Ọlọ́run ní èmi Ọlọ́run mo rí náà rí gbogbo iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan yín ṣe. Bá a ṣe yin aláṣẹ làáṣẹ́, bẹ́ẹ̀ náà ni àbùkù ó kan alábọ̀ọ́ṣẹ́ tí ò mójútó iṣẹ́, Tí ò sì máa ṣiṣẹ́ bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ìdí ni ti fi jẹ́ pé oríṣiríṣi iṣẹ́ ní ń bẹ láyé náà. Ó sì wá jẹ́ àwọn iṣẹ́ kan tó yẹ pé ń jẹ́ sábà bí àtijẹ àti mu fún àwa náà. Láàfin máa rí inú àwọn èèyàn albanna, àwọn kọ́lékọ́lé tí wọ́n máa kọ́lé. Ìwà kọ́lé, farabalẹ̀ kó kọ́ṣẹ́, nítorí ijọ́ tí wọ́n náà ó bá kọ́ tiẹ̀ náà, tó bá kọ́ fún àwọn èèyàn, kó lè kọ́ kó lálàáfíà. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn engineer kan náà mójútó ẹ̀kọ́ wọn, kan mójútó iṣẹ́ wọn. Ó kó lè rí wọn alhadad, alágbẹ̀dẹ. Ìwọ tó ń ṣiṣẹ́ alágbẹ̀dẹ, mójútó kó mọ̀, kó sì mọ̀ bí wọ́n ṣe ń ṣe, àtọkọ́ ni, àtàdá ni, àti gbogbo oríṣiríṣi tí à ń fi irin ṣe. Jẹ́ kí kára rẹ̀ balẹ̀ ń díẹ̀. Wa minhum an-najjar náà tún ní gbogbo àwọn agbẹ́gi. Kẹ́sì ní òdodo pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, kó má jẹ́ pé irọ́ láà máa fi kún. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá wa míì, bẹ́ẹ̀ bá gbéṣẹ́ fún wọn, míì náà ń ṣe tí ń dà, bẹ́ẹ̀ lómi sì ń ṣe tí ò dáa. Èyí tó wá burú mẹ́ ni pé wọn ò ládéhùn, wọn ò sì lálùkáwà ní. Omi ò gbowó yóò sá lọ, kò ní ṣiṣẹ́. Omi ò ṣe kò ní dọ́gba. Omi jìbìtì ní ń lò, omi ń jí aṣọ aláṣọ, omi sì ń jí sí mọ́ òun sì mọ́. Lẹ́yìn ìgbà tí ó ti kọ́ṣẹ́ tá a mọ̀ pé léyìí, a pè ń pé kó wá kọ́lé wa ni. Òun ká sí má tó wá ní kí ara ìdajì yóò páàkì rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀sìn Islam kò fẹ́ bẹ́ẹ̀. Irú wọn náà ni wà minal jarrah, ẹni tó kọ́ṣẹ́ dókítà tí ó máa la èèyàn. Bó o bá kọ́ lákọ̀ọ́yanjú, pípọ̀ àwọn ẹ̀mí ó ti rí ọwọ́ rẹ̀ bọ̀. Ó mọ̀ nípa iṣẹ́ náà, ó wá ní láyànláyàn nìyẹn. Àwọn chirurgien, ó yẹ káwọn náà kán mójútó ṣẹ́, kí ẹ̀mí àwọn èèyàn má máa tẹ̀lé ọwọ́ wọn bọ́ nígbà tí wọ́n bá kọ́ àbọ̀ ọṣẹ́ tí wọ́n mójútó. Ẹ̀rí walhamal, ẹlòmíín bẹ, ẹrù ní máa ń kó nínú kó yẹ wá, àbí mọ́tò ní fi ń kó, àbí àwọn tírélà ní fi ń kó. Bí kò bá máa kó, kó máa rìn, kó máa ṣe, ó lè fi tírélà fi pa pípọ̀ àwọn èèyàn, ó sì lè ṣe ẹrù kó tí ó yìn òun náà lọ́rùn. Gbogbo àwọn nǹkan ni èèyàn máa ń pa rẹ̀ ni. Wọ́n mi lọ hayàtọ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n bá jẹ́ télọ̀, kíyàn kọ́ lákọ̀ọ́yanjú. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ pé Ọlọ́run, àwọn iṣẹ́ tí àwọn ànábì Ọlọ́run ṣe fúnra ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run kún wọ́n díẹ̀ kí wọ́n má bàa ṣe àbọ̀ ọṣẹ́. Ọlọ́run ní kí wọ́n mójútó. Ọmọ ènìyàn ní láti mójútó iṣẹ́ tiẹ̀ náà ni ó fi máa jẹ́ pé bó ti wù kí àwọn òṣìṣẹ́ náà pọ̀ tó, wọ́n máa kí òun ni wọ́n máa sàǹgbá. Bó bá gbéṣẹ́ dọ́dọ̀ lágbájá, yóò sì ṣe fún ẹnu tiẹ̀ náà, yóò dùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kọ́ sẹ́ni tó yẹ pé ó wà ní iṣẹ́ náà kò rẹ́ níbẹ̀ ń ṣẹ́. Nígbà tí wọ́n ti rí i pé kò mójútó ṣẹ́, iṣẹ́ náà gan òye, ó súré lọ gba dìplọ́mù ni, kò sí àṣeyanjú kan. Ẹni tó bá kọ́ṣẹ́ rẹ̀ dáadáa, ọkàn rẹ̀ yóò balẹ̀, yóò lè jẹ́kùn náà máa ríṣẹ́. Ẹ̀rí Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run sì fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú wa. Èèyàn ò gbọ́dọ̀ wá wá gbaṣẹ́ kó wá ṣe é ṣekúṣe, kó ṣe bí ò ṣe tọ́, kó daṣẹ́ oníṣẹ́ kó dànù. Wọ́n gbàṣọ fún, ó sì gé, wàhálà dé. Wọ́n gbé plan lé fún, ó sì kọ́, wàhálà dé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀sìn Ìsìláàmù ò fẹ́. Ìsìláàmù fẹ́ kí wọ́n mójútó ṣẹ́ ni. Ẹ wo, ńgbà tọ́lọ́run fẹ́ fi yé wa, òun ò sì wá dà. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó ń ṣe ní iṣẹ́ tẹ́ fi mọ̀ pé òun lọ́ba ṣe nǹkan ṣe nǹkan, òun ni ọba tóun mọ̀ nǹkan dá. Ọlọ́run sọ fún wa.
وجعل لكم من بيوتكم سكنا.
Ọlọ́run ní lára alé tẹ́ ń kọ́.
وجعل لكم من بيوتكم سكنا.
Kó tó kẹ̀ yìí ni Ọlọ́run ní Allahu ja'ala lakum min buyutikum sakana. Èmi ní ọba tí mo ṣe àyè ibùgbé yín tí ó máa jẹ́ ìbùsinmi fún yín nínú ilé ara yín tẹ́ ẹ kọ́. Èmi náà lọ́ba tí mo ṣe bẹ́ẹ̀ fún yín.
جعل لكم من بيوتكم سكنا وجعل لكم من جلود الأنعام
Min buyutan tastakhifunaha.
تستخفونها يوم ظعنكم.
Ọlọ́run tún ní èmi tún ní ọba tí mo ṣe fún yín látara awọ àwọn ẹran tẹ́ ń sìn.
من جلود الأنعام بيوتا.
Léyìí tẹ́ máa ṣe awọ wọn yóò máa wúlò fún yín tẹ́ fi máa kọ́lé.
تستخفونها
Yawma za'nikum, ní ilé tó ó ṣe é ká bí èmi làwọn tent, àwọn bash, Èmi náà ni mo fi ìmọ̀ bẹ́ẹ̀ fi mọ̀ yín. Ilé tẹ́ ẹ máa àgbékiri àti ilé tẹ́ ẹ máa gbé náà wáyà ọmọ ikọ̀ ọmọ tìkú.
ويوم إقامتكم.
Ilé tí à ń gbé rìn, èmi ni mo ṣe fún yín, àti ilé tí à ń gbé nú ẹ̀ níjọ́ tẹ́ ẹ bá ṣe tán àti ibi mo fẹ́ gbé, ẹ sì àtẹ́tẹ́ǹtì rẹ̀ kalẹ̀, ẹ máa gbé bẹ́ẹ̀. Ọlọ́run èmi ni mo ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
ومن أصوافها وأوبارها ومن أصوافها وأوبارها وأشعارها أثاثا متاعا.
Ọ̀hún tó wá ní lára àwọn awọ àgùntàn àti awọ ràkúnmí àti àwọn awọ tó jẹ́ ti ewúrẹ́, gbogbo àwọn nǹkan wọ̀nyí mo ṣe ní ìrìnsẹ́ fún yín ní tí ó máa wúlò fún yín ní gbogbo ìgbà. Lára àwọn awọ àwọn nǹkan wọ̀nyí, ẹ wo oríṣiríṣi ẹ̀wù táwọn èyìnbó ń tara rẹ̀ ṣe, èyí téèyàn máa wọ̀ nígbà tí òtútù bá mú ń bẹ níbẹ̀, èyí téèyàn máa wọ̀ nígbà tí ooru bá mú. Gbogbo àwọn nǹkan yìí, Ọlọ́run ní èmi náà ní ọba sàtí mo ṣe gbogbo ẹ̀ fún yín tí ó máa jẹ́ mataan ní nǹkan ìgbádùn fún yín.
متاعا إلى حين.
Èmi náà lọ́ba tí mo ṣe bẹ́ẹ̀ fún yín tí ń jẹ́ àwọn nǹkan ọ̀ṣọ́ tẹ́ẹ̀mọ́ wá lò wọ́n fún ìgbà díẹ̀ tẹ́ ẹ fẹ́ lò láyé náà, èmi náà mo ṣe bẹ́ẹ̀ fún yín.
والله جعل لكم مما خلق ظلالا.
Ọlọ́run tún ní ń bẹ nínú àwọn ẹ̀dá mi tọ́lọ́run tí mo dá, dídá tí mo wá dá àwọn ẹ̀dá mi wọ̀nyí yóò máa jẹ́ ìbòjì fún yín tẹ́ ẹ máa rí bí sápamọ́ sí bóòrùn bá mú, bóòrùn bá ràn, tẹ́ ẹ máa rí bí sápamọ́ sí bójò bá rọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tí mo dá gẹ́gẹ́ bí àwọn igi àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀.
وجعل لكم من الجبال أكنانا.
Ọlọ́run tó wá ní èmi náà lọ́ba tí mo dá àwọn àpáta ńláńlá fún yín tó yẹ pé látara àwọn àpáta wọ̀nyí àrínú yín láwọn èyí tí wọ́n ń wà á, tí wọ́n ń ṣá, tí wọ́n ń sọbẹ̀ dílé, tí wọ́n ń gbé nú ẹ̀, tí ẹ sọ bẹ́ẹ̀ ni dí ibùgbé. Èmi náà ní ọba tí mo ṣe bẹ́ẹ̀ fún yín.
وجعل لكم سرابيل تقيكم الحر.
Nínú iṣẹ́ tọ́lọ́run ọba ń ṣe ìlọ́lọ́run ń sọ fún wa yìí, Ọlọ́run ọba ló ṣe láṣẹ pé ni ò fi yíwọ́. Mo tún wá ṣe fún yín láwọn nǹkan ọ̀ṣọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan.
سرابيل تقيكم الحر.
Àwọn ọ̀ṣọ́ tẹ́ ẹ máa ṣe nígbà tó ooru bá mú.
وسرابيل تقيكم بأسكم.
Àti àwọn ọ̀ṣọ́ tẹ́ ẹ sì máa lò ní ìgbà tí ó bá di pé ẹ fẹ́ lọ sógun, tẹ́ ẹ máa fi dáàbò àbò ara yín ní àwọn ẹ̀wù orin tẹ́ ẹ máa wọ̀ tí gbogbo àwọn nǹkan apá ọ̀tá ò ní fi ká yín. Èmi náà lọ́ba tí mo ṣe bẹ́ẹ̀ fún yín.
كذلك يتم نعمته عليكم لعلكم تسلمون.
يتم نعمته Mélòó la fẹ́ kà nínú àwọn ẹ̀dẹ̀rẹ̀ Ọlọ́run? Ọlọ́run ní báyìí náà ni lèmi Ọlọ́run ọba fi ń ṣe àṣepé ìdẹ̀ra mi lẹ́yìn lórí.
ذلك يتم نعمته عليكم.
Ìdẹ̀ra ẹ̀mí Ọlọ́run ọba pọ̀ tí mo ṣe fún yín. Gbogbo àwọn aṣọ tẹ́ ń lò kò sẹ́yìn mi, àti borokedi ni, àti lẹ́sì ni, àti ṣọ́à ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí àṣẹ Ọlọ́run ọba ni, nínú àrísìkí Ọlọ́run tó fi kẹ́ wa, tó fi ṣàánú wa ni ó fi kárí gbogbo nǹkan bẹ́ẹ̀, àti mọ́tò ebi irin náà la kó jọ, àti gbogbo tí ń dàbí awọ níbẹ̀, àti gbogbo tí ń dàbí ike níbẹ̀. Ọlọ́run ní mo ṣe gbogbo ẹ̀ fún yín kó lè wúlò fún yín.
ذلك يتم نعمته عليكم.
Ọlọ́run ní báyìí ni mo ṣe àṣepé ìdẹ̀ra mi lẹ́yìn lórí.
لعلكم تسلمون.
Kẹ́ ẹ bá lè jẹ́ ẹni tí ó mẹ̀mí Ọlọ́run lọ́ba téèyàn ń juwọ́ jù sẹ́lẹ̀ fún, kẹ́ ẹ lè jẹ́ mùsùlùmí. Mùsùlùmí lẹni tí máa ń gbà fọlọ́run gbá ó ṣeun Ọlọ́run, mo dúpẹ́ oore àná, bẹ́ẹ̀ mo dúpẹ́ oore òní. Mélòó nínú wa là ń dúpẹ́ oore Ọlọ́run? Ìlú kọ́lọ́hún sáà máa mú wa nìkan la máa lù. Gbogbo sẹ́wọ̀n yìí, ẹ wo bọ́lọ́run ṣe bó ṣe ṣe láṣẹ pé ó yẹ káwa náà dúpẹ́. Ìdí nìyẹn tọ́lọ́run fi ń fẹ́ báwa náà bá wa ń kọ́ṣẹ́ kan ká mójútó, ká má jẹ́ alábọ̀ọ́ṣẹ́. Bá a bá mójútó ṣẹ́ ká sì ṣe bọ́lọ́run ṣe fẹ́.
خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآيات للمؤمنين.
Yóò máa bàjẹ́. Ọlọ́run ọba ní àwọn ará tí mo dá pọ̀, èmi mo dá sánmà àti ilẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá wa mọ núrò ẹ̀rí pé àmì kan ní téèyàn fi ń lọ tí ń bọ̀ lérí ilẹ̀. Ẹ wo ilẹ̀, bọ́lá ń bá fẹ́ jẹ́ ká dá nǹkan mọ̀. Àwọn àlù kan ń bẹ tọ́lọ́run sì máa ń dédé ní a ìwọ ilẹ̀ ìyanu ń bí kí mélòó kan nú àwọn ẹ̀dá Ọlọ́run kí wọ́n kó wọn mì.
إن في ذلك
Àwa tí ilẹ̀ ò yanu lọ́dọ̀ wa tí ò sì kó wa mì, ọpẹ́ mélòó la dá fọ́lọ́run?
Allahu akbar.
Àwọn nǹkan náà pọ̀ bẹ́ẹ̀ tí ń jẹ́ ká mọ̀ pé Ọlọ́run náà lọ́ba alára, ọba adẹ́dá tí ń dá ẹ̀dá rẹ̀ bó ṣe fẹ́. Gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá, Èyí tá a mọ̀ la mọ̀, ó pọ̀ nù mí tá a mọ̀. Wallahu khalaqakum wa ma ta'malun. Ọlọ́run ní mo dá yín tán, mo tún wá dá àwọn nǹkan míì tẹ́ ẹ̀ mọ̀. Tí dídá tí mo sì dá wọn, mo dá wọn ládàá pé ni mo dá wọn, wọ́n sì ṣe wọ́n dùn rí, wọ́n pé lẹ́dàá. Láfi máa wá tọrọ lọ́dọ̀ ara wa, gbogbo sẹ́tẹ́nì kọ̀ọ̀kan bá ń ṣe ká mójútó. Àbá àti bí ó ní ìzìrà jamilan walau fi ghairi mawdi'ihi. Bó bá ń bẹ láyé, jẹ́ ká mọ̀ ẹ́ máa dáadáa.
ازرع جميلا
Iṣẹ́ dáadáa ni kó máa ṣe láyé.
ولو في غير موضعه.
Gbìn nǹkan rẹ láyé, mójútó iṣẹ́ tó bá ń ṣe, kó ṣe é ní dáadáa.
ازرع جميلا ولو في غير موضعه.
Gbìn dáadáa láyé. Gbogbo àwa tá a bá jẹ́ télọ̀, kó jẹ́ télọ̀ wa dáadáa ní ká fi ṣe.
ازرع جميلا.
Gbogbo àwa tá a bá jẹ́ alágbẹ̀dẹ, ká ṣe dáadáa níbẹ̀.
ازرع جميلا.
Gbogbo àwa tá a bá jẹ́ màsán, ká ṣe dáadáa níbẹ̀.
ازرع جميلا ولو في غير موضعه.
Bó bá ti ń ṣe dáadáa, kódà kó jẹ́ pé ẹni tó ṣe é fún kò máa fún ẹ, kódà kó jẹ́ pé àyè tó gbé ṣe dáadáa náà tó gbin dáadáa sí kì í ṣe lọ́dọ̀ ẹlòmíì, wọn ni kì í ṣàyè ibẹ̀. Ń jásí pé ẹni tí ò ṣe dáadáa fún wa, káwa má ṣe aburú rọ́pò ẹ̀. Ẹni bá ṣe àìdá tá a bẹ̀ẹ́ nìkan tó sì ṣe, ká má wò pé bó ló ṣe jẹ́, wọ́n máa ṣe dáadáa sí gbogbo.
ازرع جميلا ولو في غير موضعه.
Fala yadi'u jamilun
أينما زرع.
Èèyàn yìí gbin dáadáa síbì kan, kó yẹ pé dáadáa ní tá a gbìn, àwọn ará aláre á rí pé kò wúlò fún wa, kò sí dáadáa ní dáadáa ó máa jẹ́.
فلا جميل
Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ ní iṣẹ́ dáadáa, dáadáa náà ló padà rí. Bí ẹni gbin dáadáa ni àwa ní gbin dáadáa síbì kan, àfi kó padà so èso dáadáa.
إن الجميل وإن
Tọ́lá zamanu bihi falaysa yahsuduhu
إلا الذي زرع.
Innal jamila wa in tọ́lá zamanu bihi.
الزمان به.
Rẹ bàbá mi, rẹ ìyá mi tó mójútó iṣẹ́ rẹ, tí iṣẹ́ rẹ sì dáa dáadáa ni tó ṣe iṣẹ́ náà tó ṣe láṣeyànjú, àwọn èèyàn wọ́n máa pò kìkì rẹ títí lọ ni.
إن وإن إن الجميل وإن طال الزمان
Bó ti wù kó pẹ́ tó, bàbá mọ̀yàn mọ́ iṣẹ́ kan tó ti ṣe tipẹ́tipẹ́, àìmọye lòmíì tí wọ́n ti ránṣọ fún, ó rìnrìn àjò lọ sílùú, ó tún dé, ẹ̀dàkùn télọ̀ báyìí sẹ́ǹsì tún kú, ó kù ládùúgbò náà, wọ́n ló tún kù mẹ́.
إن الجميل وإن طال الزمان به.
Àbí kí wọ́n dé Màsán yìí ní òkọ́lé fún mi, ọlá pé ó mójútó iṣẹ́ màsán náà, ó máa ṣe dójú àmì.
فليس يحصده إلا الذي زرع.
Gbogbo dáadáa tó o ṣe ní iṣẹ́ rẹ tó mọ̀ ṣe láṣeyanjú, ó ń gbìn kalẹ̀ ni ó padà ka, nítorí èèyàn ò ní gbìn dáadáa kó má padà ní àbọ̀ dáadáa.
فليس يحصده إلا الذي زرع.
Ilá ẹlẹ́sìn Ẹni tí bá ń ṣe dáadáa ìní máa ń ká dáadáa, ẹni bá ń gbìn rere òun ní ń ká rere. Kọ́lọ̀ kó fẹ́ nìkọ̀ọ̀kan ní dáadáa sí o. Ọlọ́lá hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Ọlọ́run o, wọn náà lọ́ba tó ní wá, wọ́n ti lọ́ba tó mọ́ ran àwọn tiẹ̀ lọ́wọ́. Àwọn ànábì Ọlọ́run, wọn náà ló ṣèrànwọ́ fún wọn, lépa wọn kò fi parẹ́, ràn wá náà ṣe. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe ní iṣẹ́ olóore, kọ́lọ́n kókun wá ń díẹ̀. Àwọn kan náà sì ń bẹ tó yẹ pé iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe. Ọlọ́run má ṣe wá lóníṣẹ́ bí, má ṣe wá lóníṣẹ́ bí o Ọlọ́run.
آمين.
Nítorí gbogbo ń tà ń ṣe ní ń ṣe wá kalẹ̀, gbogbo ń tà ń ṣe ń ṣe wá kalẹ̀. Mélòó mélòó ẹlòmíì tó ti kú kúrò láyé, tó wá jẹ́ pé dáadáa tó ṣe ó kù lérí ilẹ̀ Ọlọ́run tí ń lọ tí ń bọ̀. Àfa olórin ńgbà tó ní ká ṣe dáadáa tán, ó ní àlefín ló yà bukọ́ zamana
بعد فاعله.
Wàsọ́ọ̀kì
والفعل تحت الأرض مدفونا
وصاحب الفعل تحت الأرض مدفون. Àlefín yà bukọ́ zamana.
الفعل يبقى زمنا بعد فاعله.
Iṣẹ́ olóore tí a bá ń ṣe a máa ṣẹ́kù títí, tó sì jẹ́ pé tó ti ṣiṣẹ́ náà ti kú kúrò láyé ni àwọn ẹ̀rọ.
الفعل يبقى زمنا بعد
Ó mà ṣe o. Lágbájá báyìí, òun la màmá ṣẹ́ yìí, òun ló ti kú yìí. Ẹ wo iṣẹ́ tó ṣe, òun ló dà yìí. Ẹ wo àtijọ́ tó kọ́lé náà, ilé náà kù dáadáa. Ẹ wo àtijọ́ tó ti ránṣọ yìí, aṣọ náà ló lálàáfíà yìí.
Àti ìtura nìkan tó ní bátànì rẹ̀ lọ́wọ́.
الفعل يبقى زمانا بعد فاعله.
Gbogbo ṣerere ṣerere rere ni ó máa ṣẹ́kù, àwa tá a sì ti ṣe rere náà, àwọn ò sí mọ́.
وصاحب الفعل تحت الأرض مدفون.
Tó sì jẹ́ pé àwa tá a ṣiṣẹ́ náà àti di ẹni àgbégbìn.
وصاحب الفعل تحت الأرض مدفون.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ̀n kó fún wa ní dáadáa ṣe o.
Alhamdulillah. آمين.
Anabi Dawud alayhi salatu wassalam, ó ń ṣe ńlá Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ó sọ báyìí pé inna khayra ma akala al-mar'u min amali yadihi.
Salatu wassalam. Sallallahu alaihi wasallam.
Èyí tó dáa jù nínú tí èèyàn ń jẹ tí ń lá àlùbáríkà, òun ni iṣẹ́ ọwọ́ ẹni tí èèyàn bá kọ́ tó sì fi ń ṣiṣẹ́ ṣe. Olóore pípọ̀, olóore ní nǹkan téèyàn ń jẹ lájẹgbádùn, ní èyí tí èèyàn ń jẹ lájẹ lálàáfíà, iṣẹ́ ọwọ́ ẹni a máa tó ní jẹ. Nítorí oníwà inna nabiyyallahi Dawud, anábì ọlọ́wọ́ anábì Dáúdà tẹ́rí ni, kana ya'kulu min amali yadihi, ó jẹ́ nìkan tí iṣẹ́ rẹ̀ dá lójú, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló sì gbójúlé. Nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ń ṣe ìní tí ń jẹ ibẹ̀ ní tí ń ṣọmọlúàbí. Mélòó mélòó ẹlòmíì tí ò fẹsẹ̀ ṣe, tí ò lè ní ń jà kiri, aburú ní ń ṣe kiri, jìbìtì ní ń lù kiri. Ẹ́ gbogbo àwọn nǹkan yìí, ẹ̀sìn Islam ò fẹ́ ká ya ọ̀mẹ́lẹ́, ń fẹ́ ká mójútó ṣẹ́, ká sì kásẹ̀ wa kún, ká sì máa ṣe láṣeyànjú. Bá a bá ti máa ṣẹ́, àwọn èèyàn wà bẹ̀ wá ń ṣẹ́ náà. Àìmọṣẹ́ ní ń jẹ́ kí wọ́n pa ní tì kí wọ́n máa lọ bẹ́ẹ̀ lómìn. Ìmọ̀ ti wá fẹ̀ nísìnyí, wọ́n ni kó wá mójútó ìmọ̀ tó fẹ́ máa ní nípa iṣẹ́ tó fẹ́ kọ́. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí dakhilatun fi dinil islami, ń bẹ nínú ẹ̀sìn kéèyàn mójútó iṣẹ́ tó fẹ́ ṣe, ń bẹ nínú ẹ̀sìn kéèyàn ka iṣẹ́ rẹ̀ kó kà á kún. Ẹ̀rí oúnjẹ́lá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi ròyìn Anábì Dawud pé ẹni yìí ní lọ́dọ̀ Ọlọ́run nítorí iṣẹ́ ọwọ́ rẹ̀ ìní jẹ. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, káàtì sí máa mójútó iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa ń ṣe, pàápàá jùlọ tàwọn ọmọ, ká jẹ́ káwọn ọmọ kọ́ṣẹ́, kí wọ́n sì kọkù sáàbọ̀, kí wọ́n mójútó dáadáa. Bẹ́ẹ̀ ni ìwé, bẹ́ẹ̀ ni kéwú, gbogbo ẹ ti wá ní ìyànjú. Béèyàn bá ṣe wá gbìyànjú tó, bẹ́ẹ̀ náà ni ó fi rí náà rí gbogbo ohun tó bá kọ́. Àbọ̀ ṣẹ́ ò jẹun mọ́ lóde òní tó mọ́. Ó dáa pípọ̀ ká mójútó ṣẹ́, ó dáa pípọ̀ ká mọ́rún tá a bá fẹ́ máa ṣe. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó ṣèrànwọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Níwọ̀n báyìí tí a fi ṣera wa láǹfààní lónìí, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa, ká tara rẹ̀ là, ká tara rẹ̀ sóríire. Àwa tọrọ àkọ́kọ́ bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, bàbá wa alálùbáríkà ni, tí Ọlọ́run ní kí ó jẹ́ àwọn ní kí wọ́n máa bẹ láyà aṣẹ́ yìí, tí wọ́n ń ṣe wàhálà àwọn òṣùwọ̀n owó níbi àti máa tètò ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí wọ́n máa padà síbú. Ẹ̀mí gígùn, àláfíà ara, Ọlọ́run má ṣe bá jogún ẹ̀ fún wọn. Gbogbo èyí tí wọ́n ń ṣe nínà yóò máa jẹ́ àlékún kí àlékún rẹ̀ fún àwọn bàbá wa Shitu Thani tí wọ́n bí wọn lọ́mọ. Ọlọ́run bá kẹ́ bàbá, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, fi kárí gbogbo àwọn bàbá wa náà bẹ́ẹ̀ láwọn àfáwà tí wọ́n ti lọ. Ọlọ́run o, àlékún kẹ́ rẹ̀, àlékún gẹ̀rẹ́, má ṣe bá wa ṣe fún wọn. Ó kó bẹ́ẹ̀ wá dọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n gbé ilé iṣẹ́ ìkalẹ̀, tí wọ́n wá náwó ń bẹ̀, owó iyebíye, wọn ò sinmi láti máa náwó ní gbogbo ojoojúmọ́. Àwọn Alhaji wa Abdulrazak àtọmọ ìyá wọn Haji wa Musa àtàwọn Alhaji wa Abdulmujib àti gbogbo wọn bẹ́ẹ̀, láwọn tó jẹ́ pé wọ́n kásá are, wọ́n kásá owó níná lára bàbá wọn tó bí wọn lọ́mọ. Ọlọ́run ò bá wa mú àrànṣe rẹ bá wọn, kí wọ́n máa rí owó tọwọ́ bọ̀, kí wọ́n sì máa rówó náà ní gbogbo ìgbà. Àṣetì má jẹ́ kí wọ́n mọ̀ á, àpadà sí ibú má jẹ́ kí wọ́n mọ̀ á. Alala ilaha illallah. Bẹ́ẹ̀ la wá tọrọ fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ níbi ilé iṣẹ́ yìí láti pé kí ẹ̀sìn Islam kó lè bá a máa nílọsíwájú, kí gbogbo àwọn ọmọ ìyá wa mùsùlùmí ká bá lè gbọ́ ẹ̀sìn Islam lágbọ́yé. Ọlọ́run bá a ṣe dáadáa fún wọn. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá a jogún ẹ̀ fún gbogbo àwọn àfáà wa náà. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tá a wà ńlé, tá à ń fojoojúmọ́, tá a ní ọ̀rọ̀ Ọlọ́run la máa gbọ́, àwọn ẹni Ọlọ́run la máa wò. Ọlọ́run ò ní fa wa náà lẹ́la ẹ̀kẹ́ o. Ìkẹ́ ayé yóò jẹ́ tiwa, ìkẹ́ àlìkíyàmà yóò jẹ́ tiwa. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'a wa arina al-batila batilan warzuqna ijtinaba. Allahumma ij'alna min alladhina yastami'una al-qawl fayattabi'una ahsana. Allahumma inna nas'aluka hubbaka wa hubba man yuhibbuk وحب العمل يقربنا إلى حبك.
آمين.
اللهم اجعلنا من عبادك المخلصين.
آمين.
الذين تباهي بهم ملائكتك في الموقف العظيم.
آمين.
وارزقنا لذة النظر إلى وجهك الكريم.
آمين.
مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
آمين.
الذين تجري من تحتهم الأنهار في جنات النعيم.
آمين.
دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. Bẹ́ẹ̀ la gbàgbé láti tọrọ fún ìyá wa, tẹkinísíẹ́nù wa àti gbogbo àwọn bọ́dà wa tí wọ́n jọ wà nídìí iṣẹ́ yìí. Ọlá pé iṣẹ́ wọn dá wọn lójú, iná la fi ránfààní àti máa tó báyìí tí wọ́n máa yà wá ké tí wá máa gé kéré wá máa gé kẹsẹ̀ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ láfi dùn rí báyìí. Ọlọ́run bá ṣe dáadáa fún àwọn náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله